Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá wa ọba ni ó. Gbogbo àwọn tó wá láti ìpínlẹ̀ Kwara tó tẹ̀. Gbogbo àwọn màmá màmá náà tí wọ́n wá, gbogbo ẹ̀yin màmá màmá láti ìpínlẹ̀ Kwara yìí náà máa bọ̀ láti wá wá kí kábíyèsí. Gbogbo ẹ̀yin màmá màmá, ẹ máa rọra o.
Láti Kwara.
Kábíyèsí ní gbogbo ẹ̀yin aláàrọ̀ ni ẹ káàbọ̀ fa. Kábíyèsí láwọn kí yín fa. Ó bá rè ìlú Ìlọrin o, Kàmọ́rù ọ̀rẹ́ ní olú. Ó bá dé Sókótó.
Ṣé wọ́n ti wà pàfà? Wọ́n ti wà pàfà? Gbogbo ẹ ti ń fò fa.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a jẹ́ onílé nínú ààfin, bàbá ní ká dìde lórí àga tó wà bẹ́ẹ̀ fáwọn àlejò. Àga bíi tí wọ́n ti máa jẹ, wọ́n ní ká dìde bẹ́ẹ̀ fáwọn àlejò. Gbogbo àwọn tá a jẹ́ onílé.
Èmi ò mọ̀ fa. Àwọn tí mo mọ̀, mo mọ̀ wọ́n fa.
Aláṣọ ńlá bẹ́ẹ̀
Mo lè fẹ́ tó train gbogbo wọn fa. Àtẹ̀mí náà, àwọn náà wọ́n train èmi náà fa.
Kàmọ́rù ẹ̀dọ́ rẹ̀ ní olù.
Mo ní gift fún everybody, but ẹ sọ fún mi pé máa apá máa kó tó ìfà. Ọ̀gá kó wá bẹ̀ẹ́.
Ẹ ṣe. Bàbá ní kí ẹjọ́ gbogbo àwa tá a jẹ́ ara lé, wọ́n ní ká dìde bíbẹ̀ yẹn fáwọn àlejò. Bàbá ní ká kí lórúkọ bàbá wa kábíyèsí Ọlọ́fin Àdìmúlà, lórúkọ gbogbo Ifẹ̀ pátápátá, a kí gbogbo ẹ̀yin àna wa, ẹ káàbọ̀ sí ààfin Ọọ̀ni àjọ. Wọ́n máa ìbá yíya fọ́tò ṣe ibi tí ẹ jókòó sí yẹn, ẹ jọ̀ọ́, ibi àṣẹ la wà, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn èèyàn tó wá láti Ìbìrà land, ẹ máa bọ̀ láti wá kí kábíyèsí. Please, ẹ jọ̀ọ́, wọ́n ní kí gbogbo wa máa lọ sí àwọn tó wá láti Ìbìrà land, ẹ máa bọ̀, ẹ wá kí kábíyèsí. Ó yá, ó yá, gbogbo àtàwọn láti Ìbìrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.